Bá a bá rárá mú nǹkan sí mọ́, àá fọhùn jáde tantantan. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti fọhùn síta láti bẹnu àtẹ́ ńlá lu ìṣèjọba Ààrẹ Tinubu wípé èyí tó yẹ kó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè náà, ìfàsẹ́yìn ńlá gbáà ló ń mú bá tẹ́lẹ̀ yìí tó sì ti di ohun wàhálà láàrin Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Tinubu. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Gbankanbi, ṣe dáadáa lẹ wà? A kú dédé àsìkò yìí. Ó tún ti ṣẹlẹ̀. Ìgbésẹ̀ mẹ́ta tí ìjọba Ààrẹ Tinubu gbé, ó ti di wàhálà bí ààrẹ tó kọjá ṣe sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ náà, ní pé ìgbésẹ̀ yìí, wàhálà àti ohun ìdààmú ńlá ló ń kó bá ìlú Nàìjíríà ní gbogbo ìgbà. Èyí ni àkọlé ìròyìn tòní. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín, ẹ kú déédéé àsìkò yìí. Ẹ̀yin Haúsá tẹ́ wà lórí ìkànnì Gbankanbi, Nakwana Nagode, gbogbo ẹ̀yin Ìgbò tẹ́ wà níbí bákan náà, Ụtụtụ ọma, a kí yín dáadáa. Ẹ kú ìkàlẹ̀, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ fẹ̀yìntì kẹ́ ẹ sì máa rọra gbọ́ wa lórí ìkànnì Gbankanbi. Wàhálà ńlá bẹ́ sílẹ̀ bí Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ bó ṣe bu ẹnu àtẹ́ lu ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí ó jẹ́ ààrẹ tuntun tí wọ́n dìbò yàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wò ó, ìgbésẹ̀ mẹ́ta tí ìjọba Ààrẹ Tinubu gbé ṣùgbọ́n tí ààrẹ tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ ní kò bójúmu. Èyí ni ìròyìn náà ní kúnkún. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti bu ẹnu àtẹ́ lu ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu tó ń súnmọ́ ọdún kan gbáko lórí ipò. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ pé ètò ọrọ̀ ajé Nàìjíríà ń jìyà lọ́wọ́ àwọn àgbékalẹ̀ ìlànà tí kò bójúmu tó, àti pé ó ń fa ọwọ́ agogo ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà yìí sẹ́yìn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ààrẹ tẹ́lẹ̀ rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náà ló sọ èyí di mímọ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí níbi ètò àpérò tí wọ́n pè ní Paul Ajé Colloquium tó wáyé nílùú Àbújá. Nínú àkòrí ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní ìdàgbàsókè Nàìjíríà, gbígba àwọn ọ̀nà àbáyọ kúrò nínú ìpèníjà wàhálà ètò ọrọ̀ ajé àti àìsí ètò ààbò ní orílẹ̀-èdè yìí, Olóyè Ọbásanjọ́ ṣàlàyé èròǹgbà rẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bí kò bá gbàgbé, ọjọ́ 19 oṣù karùn-ún nínú ọdún 2023 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbàjọba lọ́wọ́ ààrẹ àná Muhammadu Buhari. Bá bí àwọn kan ṣe ń lòdì sí àtúnṣe iléeṣẹ́ ìfọpo tó wà nínú lórílẹ̀‐èdè Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Ó láwọn tó ń tako àtúnṣe iléeṣẹ́ ìfọpo náà ti gbàgbé pé òun gbé ìgbésẹ̀ yìí lọ́dún 2007, pàápàá láti gbé e lé àwọn aládàáni lọ́wọ́ lẹ́yìn oríṣiríṣi àgbéyẹ̀wò. Bẹ́ẹ̀ ló tún sọ àwọn ọ̀nà àbáyọ tó lè mú kí ètò ọrọ̀ ajé Nàìjíríà dàgbà àti àwọn ìgbésẹ̀ ọdún 15 tó lè mú orílẹ̀-èdè yìí dàgbà sókè sí i. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé pé lónìí ìjọba ti ṣe ìpinnu mẹ́ta, èyí tí méjì nínú rẹ̀ sì jẹ́ dandan, ṣùgbọ́n kò jẹ́ pé ọ̀nà tí wọ́n gbé gbà ni kò bójúmu, èyí tó jẹ́ kí ètò ọrọ̀ ajé dẹnukọlẹ̀ fún Nàìjíríà àti àwọn aráàlú. Àwọn wọ̀nyí ni yíyọ owó ìrànwọ́ orí epo, dídí àlàfo tó wà láàrin ọjà pàṣípààrọ̀ láàrin ìlú àti ìjọba, àti pé ẹlẹ́ẹ̀kẹta ni ọ̀nà tí wọ́n ń gbà dá sí ìdìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè Niger.
Wọ́n ní ọ̀nà àbáyọ ni gbígbé ìgbésẹ̀ àti àwọn ohun tó yẹ nípa ìgbàgbọ́ nínú àwọn adarí ìjọba tí yóò mú ìtẹ̀síwájú wá. Kò sí ọ̀nà àbùdá sí ìtẹ̀síwájú bí kò ṣe nípa títẹpá mọ́ṣẹ́ àti òógùn. Ètò ọrọ̀ ajé kì í gbọ́ àsé kò dá àsé olóògùn padà, mo mọ ìyẹn. Bí a ṣe rí ṣe dáadáa láàárín ọdún 2, a máa bẹ̀rẹ̀ sí rí ìmọ́lẹ̀ tó ń tàn. Ó nílò àyípadà nínú ìṣesí, ìwà nípa ìdarí tó tọ́ ní gbogbo ẹ̀ka láti lè fi ní ìgboyà àti ìgbàgbọ́ nínú àwọn tó ń dá okòwò sílẹ̀ tí wọ́n ní ọ̀nà mìíràn. Total Energy ti lò láti kó bílíọ̀nù 6 owó dọ́là lórí okòwò sí Angola dípò Nàìjíríà. Bí a bá fẹ́ sọ òtítọ́, Olóyè Ọbásanjọ́ ó ní bí a bá fẹ́ sọ òtítọ́, ìjọba àsìkò yìí, ìjọba ààrẹ òde òní Tinubu yìí kò tí ì wá ọ̀nà tó tọ́ láti gbájúmọ́ ètò ọrọ̀ ajé, èyí tí yóò jẹ́ kí àwọn olókòwò ní ìgbàgbọ́ nínú rẹ̀ láti máa sáré wọlé sínú orílẹ̀-èdè Nàìjíríà. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tún tẹ̀síwájú nínú àlàyé rẹ̀. Ó ní wọ́n mọ̀ wá ju bí a ṣe mọ ara wa lọ, àti pé ní báyìí níṣe ni wọ́n fẹ́ fi wá ṣe yẹ̀yẹ́ tí wọn kò sì rí tiwa rò mọ́. A ní láti gbé ara wa kalẹ̀ lọ́nà tí yóò jẹ́ kí wọ́n nígbàgbọ́ pé a kò ṣeré. Bí àwọn olókòwò tí a ní bá ń kẹ́rù wọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, báwo la ṣe fẹ́ bá àwọn olókòwò tuntun sọ̀rọ̀ láti wọ inú ìlú náà wá? A lè jẹ́ kí wọ́n mọ̀ pé a kò ṣeré nígbà tí a bá yí padà kúrò nínú àwọn adarí tí wọ́n ń lo àǹfààní láti dókòwò láàárín ara wọn sí ti àwọn adarí tó ń mú ìlérí ṣẹ nípa sísin ìlú tọkàntọkàn láti ní àṣeyọrí rere. Eléyìí ni ohun tí olóyè ààrẹ àná Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń sọ nípa ìṣàkóso ààrẹ òní Tinubu, wípé gbogbo ìṣàkóso rẹ̀ lórí jìbìtì ni ó dálé lórí, àti pé kò ní ìdí kan tàbí kejì tí yóò fi mú ìlọsíwájú bá ètò ọrọ̀ ajé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ní pé ìṣe ìjọba rẹ̀ yìí kò mú àyípadà kankan bí kì í ṣe ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè náà. Ó ní a lè jẹ́ kí wọ́n mọ̀ pé a kò ṣeré nígbà tí a bá yí padà. Pẹ̀lú àyípadà nípa wa, àwọn olókòwò yóò tún fún wa ní àǹfààní àgbéyẹ̀wò ẹlẹ́ẹ̀kejì, àti pé ètò ààbò yóò fi ọkàn wọn balẹ̀. Bákan náà, pẹ̀lú ìlànà ètò ọrọ̀ ajé tó yẹ, ìwà ọmọlúwàbí tó ṣe fọkàntán àti ìwà ìgbàgbọ́ nínú ara ẹni fún àṣeyọrí rere, gbogbo owó ọwọ́ ló ní láti wà lórí tábìlì kí ìjọba lè di ohun àmúṣagbára fún ìtẹ̀síwájú, ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè. Ní ọ̀nà yìí, a máa rí i pé níṣe là ń wáwó sí àwọn olókòwò láti ilẹ̀ òkèèrè láti wọlé wá. Òtítọ́ gbọ́dọ̀ wà, kò sì gbọ́dọ̀ sí ohun tí à ń fi pamọ́ nínú ìjọba nínú ohun gbogbo tí a bá ń ṣe, àti láì purọ́ tàbí tan ara wa jẹ lórí ohun tí ó ń ṣẹlẹ̀ yìí. Eléyìí ni ọ̀rọ̀ tí ó wá látọ̀dọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ nípa ìṣàkóso ìjọba Tinubu. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti bu ẹnu àtẹ́, ó ti tẹ́ńbẹ́lú ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu pé gbogbo ìṣàkóso rẹ̀ yìí, ẹnu lásán àti ìpadàsẹ́yìn ni ó mú bá orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí ìdàgbàsókè kankan nínú gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbé ṣe bí kì í ṣe pé ìfàsẹ́yìn ló mú bá orílẹ̀-èdè náà. Ẹ̀yin èèyàn wa lórí ìkànnì Gbankanbi, ẹ má gbàgbé láti bu ọwọ́ lu àwòrán rẹ́ẹ̀dì tí ń bẹ lórí ìkànnì wa. Tẹ́ ẹ bá ti lè bọwọ́ lù ú, eléyìí yóò fún yín ní àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò máa gbọ́ gbogbo àwọn ìròyìn wa bó bá ṣe ń sọ̀kalẹ̀ sí orí ìkànnì wa. Bákan náà, ẹ má gbàgbé láti fi ọ̀rọ̀ yín náà Sínú àpótí kékeré tó wà ní ìsàlẹ̀ láti gba ọ̀rọ̀ láti ọ̀dọ̀ ẹ̀yin náà. Kí ni nǹkan tí ẹ̀yin náà rí sí ọ̀rọ̀ tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ nípa ìjọba Tinubu, wípé ìjọba náà ìjọba tí kò mú ìdàgbàsókè ni, tó sì bu ẹnu àtẹ́ lọ́pọ̀lọpọ̀ lu ìṣàkóso náà? Ẹ má gbàgbé láti máa wá sórí ìkànnì wa ní gbogbo ìgbà fún ìròyìn bó bá ṣe ń sọ̀kalẹ̀. Ẹ ṣeun.